Àwọn èèyàn bara jẹ́ gidigidi níbi ìsìnkú àgbà òṣèré nni Babátúndé Taiwo Hassan. Èyí làwọn ohun tó ṣẹlẹ̀ níbẹ̀. Èrò rẹpẹtẹ níbi ìsìnkú Ògògó. Ẹkún àsundà làwọn ìyàwó àtàwọn ọmọ rẹ̀ ń sun. Yinka Quadri sun ẹkún kíkorò, ó má mikàn bíi ọmọdé. Madam Sajẹ bú sẹ́kún gbaragada. Abbey Lanre doríkodò. Ohùn Délé Odùlé ń gbọ̀n pẹ̀pẹ̀. Ní Jídé Kòsọ́kọ́ bá káwọ́ gbéra. Èyí lohun táwọn aráàlú àtàwọn àáfàá sọ nípa rẹ̀. Ká kú lọ́mọdé kò yẹ ni, ó sàn ju ká dàgbàdàgbà ká má ládé ìrànà lọ làwọn Yorùbá máa ń wí. Èyí ló sì ṣe rẹ́gí pẹ̀lú ètò ìsìnkú àgbà òṣèré nni Babátúndé Taiwo Hassan táwọn olólùfẹ́ rẹ̀ mọ̀ sí Ògògó. Lóòótọ́ kì í ṣe póṣèré náà kéré púpọ̀ lọ́jọ́ orí, bẹ́ẹ̀ ni kì í sì ṣarúgbó kùjọ́kùjọ́. Síbẹ̀ èrò tó rọ́ dé ìlú Ìlaró lásìkò ìsìnkú ọkùnrin òṣèré náà fi hàn pé ó yẹ tẹ́lẹ̀gàn ló kù. Níṣẹ́ lọ́kadà ń pera wọn ránṣẹ́ wọnú ìlú náà, bẹ́ẹ̀ làwọn mọ́tò gbẹnu léra wọn. Àwọn tó sì ń fẹsẹ̀ rìn wọnú ìlú náà ló ń kà á, àfi bí ìgbà táwọn olóṣèlú bá fẹ́ ṣe kàmpéènì táwọn ọmọ ẹgbẹ́ wọn sì ń rọ́ lọ síbẹ̀. Talẹ́talẹ́ ọjọ́ Àìkú Sunday ọjọ́ 23 oṣù yìí ni wọ́n gbé òkú Taiwo Hassan wọ̀lú Ìlaró nípìnlẹ̀ Ògùn. Bílẹ̀ sì ṣe ṣú tó kí wọ́n tóó gbé e débẹ̀, níṣẹ́ lèrò tò lọ bí omi lálẹ́ ọjọ́ náà tí wọ́n ń retí ọ̀kan nínú wọn tí kú sí lọ́wọ́ ọṣẹ́. Bó tilẹ̀ jẹ́ pé aago 11 ni wọ́n fètò àdúrà tìsìnkú sí, nǹkan bíi aago 6 àárọ̀ lèrò ti parojọ síwájú mọ́ṣáláṣí ńlá ìlú náà níbi tí wọ́n tẹ́ òṣèré yìí sí. Níbẹ̀ ni wọ́n sì ti gbé e nígbé ẹ̀yẹ lọ sí orí pápá tí wọ́n ti kírun sí i lára. Ṣe látàlẹ́ ọjọ́ Àìkú ní lèmọ́mù mọ́ṣáláṣí náà ti sọ pé àwọn kò ní gbé òkú akọni yìí sínú mọ́tò lọ sí pavilion tí wọ́n ti fẹ́ kírun sí i lára, tí wọ́n láwọn yóò gbé rìn ní tí gbogbo ayé yóò sì rí i. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ ni wọ́n sì ṣe láàárọ̀ ọjọ́ Ajé Monde ọjọ́ 24 oṣù yìí tí wọ́n sìnkú rẹ̀. Ẹni tí ò sì lè rìn ní kí wọ́n gbóhùn. Kálukú ló fẹ́ẹ́ rí gbajúmọ̀ òṣèré yìí tí wọ́n sì fẹ́ẹ́ kí ipò dìgbò ṣe. Bẹ́ẹ̀ ni wọ́n ń yòkú rẹ̀ ní fọ́tò, tọ́pọ̀ èèyàn sì ń sunkún tí wọ́n ń pariwo "Ògògó, Ògògó, ọmọ kú lódò, ṣó ti tán náà nù?" Ó sì gba àwọn àáfàá àtàwọn tó gbé òkú òṣèré yìí ní ọ̀pọ̀lọpọ̀ ìṣẹ́jú kí wọ́n tóó gbé òkú náà dé pápá ìṣeré tí wọ́n ti kírun sí i lára ní nǹkan bíi aago 12 kù ìṣẹ́jú 25. Ọ̀pọ̀ àwọn ọba àlàyé tó fi mọ́ba ìlú Ìlaró ni wọ́n gbé ọ̀pá àṣẹ ránṣẹ́. Aṣojú gómìnà ìpínlẹ̀ Èkó àti Ògùn tó fi mọ́ alága ìjọba ìbílẹ̀ àgbègbè tí Ògògó ti wá ni wọ́n sọ àwọn nǹkan dáadáa tí wọ́n mọ̀ nípa òṣèré yìí. Bẹ́ẹ̀ ni oníwàásí ọjọ́ náà rọ àwọn èèyàn láti máa ṣe dáadáa. Lẹ́yìn èyí ni wọ́n kírun sí i lára, ni wọ́n bá gbé òkú rẹ̀ lọ sí tẹ́kùú tí wọ́n sin ín sí. Ṣùgbọ́n o, tá ò bá ní purọ́, ikú Taiwo Hassan Ògògó kò bọ́ síbi tó dáa lára àwọn òṣèré ẹgbẹ́ yìí. Ó dùn wọ́n wọnú egungun, pàápàá jùlọ Yinka Quadri tó jẹ́ ọ̀rẹ́ tímọ́tímọ́ fún òṣèré tó kú yìí. Ọkùnrin náà bara jẹ́ kọjá sísọ, níṣẹ́ ló ń sunkún bí ọmọdé, bẹ́ẹ̀ lójú rẹ̀ wú gùdùgbùgùdùgbù tó sì pọ́n kankan bí ẹ̀yìn iná. Bẹ́ẹ̀ ló ń má mikàn bí ọmọ kékeré tí ìyá rẹ̀ lọ sọ́nà oko. Ọkùnrin náà bara jẹ́ kọjá sísọ, kò sì lè ṣe kó má rí bẹ́ẹ̀. Ọ̀rẹ́ tímọ́tímọ́ làwọn méjèèjì, wọ́n sì ti ń bára wọn bọ̀ ọjọ́ ti pẹ́. Ògògó pàápàá fìdí àjọṣe àwọn méjèèjì múlẹ̀ nínú ìfọ̀rọ̀wérọ̀ kan tó ṣe ńgbà kan, níbi tó ti ní tí wọ́n bá sọ pé ta ni ọ̀rẹ́ òun tóun fẹ́ràn jùlọ nílé ayé òun, Yinka Quadri ni. Níṣẹ́ lẹ́nì kẹta àwọn òṣèré tó kú yìí, Abbey Lanre, doríkodò tí ó lè gbójú sókè. Ìbànújẹ́ hàn ní ojú àti gbogbo ara ẹ̀. Ọ̀rọ̀ ò sì fi bẹ́ẹ̀ yàtọ̀ fún àgbà òṣèré nni Fausat Balógun táwọn olólùfẹ́ ẹ̀ máa ń pè ní Madam Sajẹ. Ẹni tó bá rí ìmúra àti ìwọ obìnrin náà yóò ti mọ̀ pé nǹkan ńlá bọ́ sọnù lọ́wọ́ àwọn òṣèré. Níṣẹ́ nìyá náà ń sunkún tó sì ti yá dára nù láàrin wákàtí díẹ̀ tí ikú Ògògó kàn án lára. Obìnrin yìí ló sọ̀rọ̀ lórúkọ gbogbo àwọn onítíátà tó wà ńbẹ̀. Ó dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn fún àtìlẹ́yìn wọn lórí òṣèré yìí, bẹ́ẹ̀ ló gbàdúrà fún àwọn ẹbí àtòṣèré ẹgbẹ́ ẹ̀ lápapọ̀. Níṣẹ́ ni ohùn àgbà òṣèré nni Délé Odùlé ń gbọ̀n pẹ̀pẹ̀ nígbà tí wọ́n ní kó sọ̀rọ̀. Bó ṣe ń sọ̀rọ̀ náà, àtàmọ́ lọkùnrin yìí fi ń màtàmọ́. Ó hàn lójú rẹ̀ pé ọ̀rọ̀ ikú Ògògó náà kò tiẹ̀ jẹ́ kó mọ ohun tó ń ṣe, bẹ́ẹ̀ ni kò mọ ohun tó fẹ́ sọ. Ẹni tọ́rọ̀ náà dùn jù ní ọmọ òṣèré yìí, Shakirat tí àwọn èèyàn mọ̀ sí Kíra, tó wà nílùú òyìnbó tí ò láǹfààní láti rí bàbá rẹ̀ fúngbà ìkẹyìn kí wọ́n tóó gbé wọ káàlẹ̀ lọ. Bó tilẹ̀ jẹ́ pé gbogbo àsìkò tóṣèré náà ń ṣòjòjò tó wà nílé ìwòsàn ló máa ń pè é, ṣùgbọ́n nǹkan tí ìbá wù ú jù náà ni pé kó fojú rí bàbá rẹ̀ kó tóó di pé wọ́n gbé e sin. Ariwo tó sì ń pa náà ni pé kí wọ́n bóun ra tíkẹ́ẹ̀tì.
Òun fẹ́ padà sí Nàìjíríà láti rí bàbá òun kó tóó lọ, ṣùgbọ́n kò jọ pé eléyìí ṣeé ṣe fún un. Nínú àjọsọ ọ̀rọ̀ tóun àti bàbá rẹ̀ nígbẹ̀yìn lọmọbìnrin náà ti sọ pé nígbà tí bàbá òun gbọ́ pé òun ń sunkún nítorí àìsàn tó ń ṣe é ló wáá pe òun, tó sì sọ pé kóun má sunkún o, nítorí bóun bá ti ń rómi lójú rẹ̀ nínú òun kò ní í dùn. Ó ní ṣé kò gbàgbọ́ nú Ọlọ́run parọ́ òun máa yá ni, Ògògó lòun máa gbádùn, ṣùgbọ́n ṣe ní láàánú pé Ògògó kò mú àìsàn náà jẹ. Àwọn ìyàwó òṣèré náà kò lè mú ìṣẹ̀lẹ̀ náà mọ́ra. Ẹkún àsundàkẹ́ ni wọ́n ń sun bí ìsìnkú náà, táwọn èèyàn sì ń rẹ̀ wọ́n, tí wọ́n ń pàrọwà fún wọn. Kò sẹ́ni tó máa rí wọn, pàápàá jùlọ èyí tó pupa nínú àwọn ìyàwó náà. Ó bara jẹ́ kọjá ààlà, àánú àwọn èèyàn sì ṣe wọ́n gidigidi. Ọ̀pọ̀lọpọ̀ àwọn aráàlú àtàwọn àáfàá ni wọ́n ròyìn òṣèré náà bí èèyàn dáadáa tó fẹ́ràn Ọlọ́run, tó fẹ́ràn ìlú rẹ̀, tó sì kóyàn mọ́ra. Àwọn míín ṣàpèjúwe Ògògó gẹ́gẹ́ bí oníwà tútù tí kì í bẹ́nikẹ́ni fa wàhálà, tí ó sì sí ẹni tó gbọ́rọ̀ ìbàjẹ́ kankan nípa rẹ̀ látìgbà tó ti darapọ̀ mọ́ iṣẹ́ tíátà. Wọ́n ní bí àwọn tí ò tí ì dàgbà lẹ́nu iṣẹ́ tíátà yóò ṣe gòkè àgbà ló máa ń wá. Bẹ́ẹ̀ làwọn òṣèré ẹgbẹ́ ẹ̀ sọ pé yóò pẹ́ kánrin kése kí wọ́n tóó tún rírú Taiwo Hassan Ògògó ọmọ Kúlódò láwùjọ àwọn eléré orí ìtàgé. Ọ̀pọ̀ àwọn òṣèré ni wọ́n wà ńláró láti kópa nínú ètò ìsìnkú ọ̀kan nínú wọn yìí. Lára wọn ni Délé Òdúlé, Madam Sajẹ, Yétúndé Wùmí, Fẹ́mi Adébáyọ̀, Kọ́lá Ajéyẹmí, Fathia Balogun, Tóyọ̀sí Adésànyà, Saheed Balogun, Sunny Alli, Yinka Quadri, Abbey Lanre, Jídé Kòsọ́kọ́, Kẹ́mi Kórèdé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tó Ògògó ọmọ Kúlódò ti wọ káàlẹ̀ lọ, kọlọ́run tu àwọn ẹbí tó fi sílẹ̀ nínú.